Ṣé network ti gbé mi dọ́dọ̀ yín? Mo ní sáré ṣe fídíò yìí ni. Irọ́, mo ní mi ò ṣe post, àbí Facebook ṣe wá gba nǹkan báyìí. Ẹ̀yin tèmi, a kú oríire o. Ẹ wò snow form bíi, ṣùgbọ́n mo ní asáré ṣe, mo ṣẹ̀ ń dé city mi padà ni. Iṣẹ́ ló sọ ọmọ nù bí òkú látàárọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Mi ò lè dúró kí n délé. Mi ò lè dúró kí n délé rárá, torí ẹ̀ ni mo ṣe ní a ṣètò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí inú àwọn ọ̀tá ò lè dùn báyìí. Ìpàdé tó wá láàárín, àbí ìfọ̀rọ̀wérọ̀ ní kí n pè é, tó wáyé láàárín bàbá wa Hamzat Oríyọmí àti African TV, gbogbo ohun tí ó dàbí ẹni pé bóyá ó fẹ́ da iṣẹ́ rú, gbogbo ohun tó fẹ́ dọwọ́ rú, Ọlọ́run ti tún ṣe, ó ti tún gbogbo ẹ̀ ṣe. Ṣé wọ́n ti kìíní ìṣá ọ̀la kọ́kọ́ fẹ́ wo truck mi ni, ṣùgbọ́n inú dọ̀là torí n ò ní pẹ́ délé. Ṣùgbọ́n sleet ń rọ̀ bí kì í tí ì ṣe snow gan lọ títí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n ti fa ìwé ẹ̀gàn ya o, gbogbo ìwé tí bàbá tọwọ́ bọ̀. Bàbá ti sọ wípé arábí ti sọ wípé, ah, ṣé mi ò ní stop show yìí? Ó ti ń pọ̀ sí i. Wọ́n ti ní bàbá ti lè bá ẹni tó bá wù wọ́n ṣe ò yẹn, bàbá Mohbad. Eléyìí sì fi ń dá wa lójú wípé tí Hamzat Oríyọmí, Dr. Hamzat Oríyọmí, tó fi lè gbérù gbèsè yìí, ó dá wa lójú wípé wọ́n máa padà dá sọ́rọ̀ yìí. Inú ọ̀tá lè mọ́ dùn o, inú aṣebí lè mọ́ dùn, inú àwọn tí ò fẹ́ justice fún Mohbad, inú wọn lè mọ́ dùn, ṣùgbọ́n inú tí á dùn o, torí bàbá náà sọ wípé tí coast bá ti clear. Ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n tún fọwọ́ ara wọn clear coast. Wọn ò dúró kí coast clear nìkan, wọ́n fọwọ́ ara wọn clear coast. Ṣé wọ́n rí wọn ṣá? Rí mi ò dọ́dọ̀ ẹ̀ o. A dúpẹ́ wọ́n fọwọ́ ara wọn clear coast. Gbogbo àwọn èèyàn ló rò pé, mi ò tiẹ̀ mọ̀ mo ìfẹ́ sọ torí inú mi ń dùn. Gbogbo àwọn èèyàn ló rò pé bàbá Hamzat ò ní dá sọ̀rọ̀ yìí rárá mọ́, ṣùgbọ́n yàrá pé mo ti sọ wípé mo mọ̀ wípé wọ́n máa dá sí. Àṣìṣe ṣò ń lánàá àbí jẹta tí mo sọ pé wọ́n máa dá sí. Nǹkan oríire lélẹ́yìí fún wa o, torí justice fún Mohbad, ìdáṣẹ́ bẹ̀rẹ̀ báyìí ni àṣẹ mọ́ rídìí òdodo ní báyìí, torí wọ́n fẹ́ dọwọ́ ẹ̀ délẹ̀ tẹ́lẹ̀, wọ́n fẹ́ da ojú nǹkan rú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ African TV náà. Mo like, mo wo bí bàbá wa ṣe bá wọn sọ̀rọ̀, ọgbọ́n tí wọ́n jọ lò fúnra wọn, ọgbọ́n ọbẹ̀ kì í mì níkún àgbà ní Yorùbá sọ. Ah, bàbá Oríyọmí, Ọlọ́run á máa fún yín wisdom o, tí yín ga o. Tó bá fi lè gba Oríyọmí láàyè pé òun ni kó mọ bí àwọn ará bí in question ní corona, ah, ẹjọ́ máa tètè lójútùú o. Ẹ wọ àwọn òwe kàǹtìkàǹtì, ẹ wọ ọgbọ́n Yorùbá. Èní ni mo tún gbọ́n tó ń jẹ́ native ẹ̀ kí náà pé náà, native kinní kan. Ah, bàbá Oríyọmí is not just a journalist, is not just a journalist. Gbogbo àwa blogger, ẹ jẹ́ káà náà máa fi lè kẹ́kọ̀ọ́ o, torí téèyàn bá kàn ń jábọ́ tó ń sọ̀rọ̀ kiri, àwa náà ní tiwa lọ́wọ́ o. Ó ní ta dákún ọ̀rọ̀ yìí, ó yẹ kọ́rọ̀ yìí ti níyànjú o. Àwa náà dákún o, ṣùgbọ́n tá à ń sọ ni wípé bàbá Oríyọmí, Ọlọ́run ó fún yín ṣe, àwa náà ó ṣàtìlẹ́yìn níwọ̀n bàtà bá lè ṣe o. A sì dúpẹ́ pé wọ́n ti yọ okùn lọ́rùn bàbá Mohbad, àwọn náà ti fẹlẹ́ kọ́gbọ́n. Ṣùgbọ́n ní ìsìn tí wọ́n ti bọ́ sí àkàtà bàbá wa Oríyọmí, torí n tó jẹ́ kínú tèmi dùn ni wípé bàbá Oríyọmí tí wọ́n fi lè tún gbé máyín wá, a jẹ́ wípé ọ̀rọ̀ ti bùṣẹ́nu. Bàbá Oríyọmí máa dá sọ̀rọ̀ yìí, Ọlọ́run sì ti dá sí i.
Bá ṣe máa máa ní progress rèé. Ẹ sì rántí pé ńgbà tí bàbá wa kọ́kọ́ yọwọ́, àwọn ọ̀tá ta nínú ẹ̀ dùn. Ah, mi ò rí kẹ́ ẹ bẹ́ẹ̀ bá mi tẹ love and like. Ẹ sọ pé inú yín dùn, ẹ sọ pé inú yín dùn. Kí ló dé? So àwọn tí inú wọn sì bàjẹ́ nígbà tí bàbá wa láwọn yọwọ́, àwọn tí inú wọn bàjẹ́, ah, àdúrà lèmi ó tún gbà fún wọn o pé ẹ ní yọmọ bàjẹ́ náà ni o, torí yọmọ bàjẹ́ nígbà nsìn tí bàbá Oríyọmí dẹ̀ tún ti wá padà sí orí kinní báyìí. Ṣé ẹ wà á kúkú lọ pokùnso? Torí ìdààmú ti dé bọ́n báyìí, ìdààmú ó ti dé bọ́n. Ṣé kúkú lọ pokùnso? Jẹ́ ńlá kìíní, mọ̀ bínú. Ṣé kúkú lọ pokùnso? Torí ọ̀rọ̀ yín ò yá. Ah, Mohbad, orí Mohbad mọ̀ lé o, orí Mohbad lé o, orí Mohbad lé o. Ẹ wàá rí gbogbo n tí ó pamọ́, Ọlọ́run ó ṣẹ̀ wá tú ta. Ṣùgbọ́n bàbá Oríyọmí, ẹ jọ̀ọ́ o, ẹ mọ́ fi kíní ṣe é o. Coroner inquest, àwọn question bẹ́ẹ̀ ṣe bá African TV takùrọ̀sọ lẹ́nìí, ah, ó dùn mọ́ mi. Tí wọ́n bá fi lè gbà yín láàyè kẹ́ẹ̀tì ẹ̀, kì í ṣe kẹ́ẹ̀kan lọ cover ẹ̀ gan nìkan, kán gbà yín láàyè. Ọ̀dà mo mọ̀ kẹ́ ẹ bá lọ́ọ̀yà ṣiṣẹ́, kò ní ìdí àlékọ́ yín níṣẹ́ yín, ẹ bá lọ́ọ̀yà ṣiṣẹ́. African TV náà dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ́ ẹ yọkùn lọ́rùn bàbá o, torí ó dàbí ẹni pọ́dọ̀ yín lẹ́jọ́ ti fẹ́ dàrú tẹ́lẹ̀. Àwọn tó ń bú yín náà, ẹ mọ̀ bú bàbá African TV mọ́ o, wọ́n ti gbà báyìí o. African TV ti gbà báyìí o, tó ti yé yín báwọn. Tó ẹ̀yin tèmi, ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín nù, gbogbo yín náà lẹ wò live, mo share lórí péjì, ṣùgbọ́n ó yẹ ká ṣe program tí n bá ti délé. Mo ti dé ìdí mọ́tò nsìn, mo fẹ́ gbé mọ́tò kí n mọ́ lọ́lé, ṣùgbọ́n lèmi náà ò jìnnà síbi iṣẹ́. So a tún ṣe program tí n bá délé, kọ́wọ́ mọ̀ wá gan pa, torí snow kéékèèké tí ń fọ́ọ̀lì ó sì bẹ̀rẹ̀ ni, yóò sì le tó fi bẹ̀rẹ̀ lálẹ́ báyìí. Ó ti mọ́wọ́, ó mú ọwọ́ afẹ́ atẹ́gùn, ọwọ́ ẹ̀ ń le. A fìrè pàdé ẹjọ́, ọwọ́ ti gan. Mo ti dé di mọ́tò ayọ̀lá ìpàdé ní ó ṣe é ṣe ká ṣe program lálẹ́, ṣùgbọ́n máa kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ lọ da nǹkan yà mí, torí inú mi ń dùn, ayọ̀ mi ń kún. Ẹ ṣeun ṣeun o, ẹ̀yin tí àwọn èèyàn sì ti wá sórí kìíní. Mo ti dé di mọ́tò, ẹ mọ̀ jẹun dènà pẹ̀lú á pàdé sóyè yín báwọn, á pàdé, á pàdé.